Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Orúkọ mi ni Babátúndé Michael Ayọ̀bámi láti ìlú Ìbàdàn bíbáyìí náà ni.
Kí ló ṣẹlẹ̀?
N tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ mọ́mì wa kan tó ṣaláìsí tí a dẹ̀ sí wọn, pẹ̀lú n tó ṣẹlẹ̀ sí wọn la fi dé bíbáyìí. Ó ṣẹlẹ̀ pé kó tó di pé wọ́n kú, Òṣogbo ni èmi wà, ṣùgbọ́n àwọn wà níbí báyìí. A jọ ń gbé tẹ́lẹ̀ ni kí n tó travel lọ sí Òṣogbo. So ṣàdédé ni wọ́n pè mí pé ara wọn ò yá, pé ó dẹ̀ wá ó terrible gan, pé kí n máa bọ̀ padà wá sí Ìbàdàn kí n wá wo àlàáfíà wọn. So bí mo ṣe dé, mo rí i pé condition yẹn ó kò wá òkè rárá. Mo ṣáà ní kán arrange bá a ṣe máa ṣe ìtọ́jú wọn, ànáwó àṣẹ everything, ṣùgbọ́n pàpà síbẹ̀, ìjọ́ kejì tí mo dé ni wọ́n ṣaláìsí. So látàrí gbogbo owó tá a ti wá ná, kò jẹ́ kí owó púpọ̀ wà ní ọwọ́ mi mọ́. Àwa wò pé tó báwo la ṣe fẹ́ ṣe ètò ìsìnkú wọn láti gbé wọn bọ̀. Ọ̀nà tí wọ́n ti wá ó jìnnà, ilẹ̀ Yíbò ni wọ́n ti wá. So ẹnìkan wá advice wa pé ẹnìkan wà ní àdúgbò tó máa ń ta ilẹ̀ fún àwọn èèyàn tí ọ̀nà wọn bá jìn láti pé ká fi sin wọ́n síbẹ̀. So a sì lọ bá ẹni yẹn. Bá a ṣe lọ bá a, a ṣàlàyé fún pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, a dẹ̀ nílò ilẹ̀ tá a fẹ́ sin wọ́n sí. Ó ní kò sí wàhálà, pé ilẹ̀ wà, pé òun máa fi ibi tá a máa lò fi hàn wá, pé ṣùgbọ́n iye báyìí ni òun máa gbà o. A ṣáà lọ wo bẹ̀. Ó ní ṣé bí wà òkè? A ló wà òkè. Ó ní tó ká lọ arrange owó wá. A ní èlò lẹ fẹ́ gbà jálẹ̀? Wọ́n ní 25 làwọn fẹ́ gbà, pé bọ̀yẹ tá a bá rí ká lọ arrange ẹ̀, tó bá tẹ́ àwọn lọ́rùn àwọn á gbà, tí ò bá sì tẹ́ àwọn lọ́rùn, a máa gbé nǹkan wa lọ síbòmí tá a bá fẹ́ gbé lọ. A ṣáà ṣa ilé jọ, aṣọ̀nà jọ, a rí 10,000 kó fún wọn. Wọ́n kọ́kọ́ yarí pé àwọn ò gbà, but àwọn tó wà ní àdúgbò tó jẹ́ bí àgbààgbà tí wọ́n lè bá wọn sọ̀rọ̀ tán lè gbọ́, wọ́n ṣáà bá wọn sọ̀rọ̀, wọ́n gba owó yẹn lọ́wọ́ wa, wọ́n dẹ̀ mú wa lọ bẹ̀. Àwọn náà ni wọ́n bá wa arrange ẹni tó máa bá wa gbẹ́ sàárè yẹn. So bá a dẹ̀ ṣe gbẹ́ sàárè yẹn tán, bọ̀ ibi tá a ti ń gbẹ́ sàárè yẹn lọ́wọ́, wọ́n jẹ́ ó yé wa pé sàárè yìí o, a gbọ́dọ̀ gbẹ́ jìn o, pé kò ní dáa ká gbẹ́ jìn rárá. A ní kí ló dé tá a fi lè gbẹ́ jìn? Wọ́n ṣáà ní ká má gbẹ́ jìn. A ṣáà gbẹ́ sàárè yẹn jìn tán, a sin òkú yẹn. Bá a ṣe sin òkú yẹn tán, a tún ó di ijọ́ kejì, mo ní tó a fẹ́ rẹ́ sàárè yìí o. Wọ́n ní à rárá o, pé a gbọ́dọ̀ rẹ́, pé ká filẹ̀ síbẹ̀. Mo ní à kí ló dé? Wọ́n ní àṣà gbọ́dọ̀ rẹ́, pé àwọn làwọn wà ládùúgbò, pé ilẹ̀ àwọn dẹ̀ ni, pé so àwọn máa máa ṣọ́, pé kò sí nǹkan tó máa ṣe. Mo ní ṣe ṣọ́ pé nǹkan kan ò ní tamper òkú yẹn? Wọ́n ní kò sí nǹkan tó máa ṣe òkú yẹn, pé àwọn máa máa bá wa ṣọ́. Lèmi ṣáà fi padà ńjọ́ yẹn tí mo padà sí Òṣogbo. So kò tó bí ọ̀sẹ̀ kan sẹ́yìn náà bá padà pè mí pé tó kí n máa bọ̀, pé nǹkan míì tún ti ṣẹlẹ̀ o. Bí mo ṣe sáré dé nìyẹn. Dídé tí màá dé ni wọ́n fi hàn mí pé tó wọ́n ti wú òkú ìyá wa o, wọ́n dẹ̀ ti gé orí ẹ̀ pé ṣùgbọ́n àwọn tó mú wọn, wọ́n ti fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́, ìyẹn àwọn fìjìláńtẹ́ ni wọ́n mú ẹni tó ṣiṣẹ́ yẹn. So wọ́n ti fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́ pé tó kí n lọ bá wọn ní station. So bí mo ṣe lọ bá wọn ní station Ìyágànkú ni wọ́n fi hàn mí pé tó ṣé ẹni yìí, ṣé mo dá mọ̀? Mo ní mo dá mọ̀. Wọ́n ní báwo ló ṣe jẹ́? Mo ní báyìí báyìí báyìí, pé òun ló ta ilẹ̀ fún wa tí a fi sin òkú. Wọ́n ní tòun náà ló padà lọ síbẹ̀ tó lọ wú òkú ìyá Ẹ̀yìn o, tó dẹ̀ gé orí ẹ̀, ó gé orí, ó gé ọyàn àti apá.
Òkú ìyá yín o.
So ó dẹ̀ ń deny pé òun kọ́. Wọ́n ní kí ni ó fẹ́ fi prove pé òun kọ́? Ó ní kán lọ sí ibẹ̀, kán lọ yẹ òkú yẹn wò. Ìgbà tá a sì débẹ̀ tá a yẹ òkú yẹn wò yẹn ní èní, a rí i pé lóòótọ́ lóòótọ́ ó ti gé orí, apá ọ̀tún àti ọyàn méjèèjì, ó ti fa kúrò ńbẹ̀. So
Wọ́n bá orí àti ọyàn àti apá lọ́wọ́ rẹ̀. Wọ́n wá ń sọ àbí?
Wọ́n fi hàn wá bọ̀, wọ́n ní kó prove pé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé òun ló gé kínní, ó lóun kọ́. Wọ́n á ní kí ni reason tó fi ní òun kọ́? Ó ní ẹ pé kán jẹ́ ká lọ sí ibi ibẹ̀, pé tí wọ́n bá ti bá gbogbo ẹ̀ tó bá ti pé, a jẹ́ pé òun kọ́. So ó sì lọ bẹ̀, wọ́n arrange àwọn ọlọ́pàá, everything, wọ́n lọ síbẹ̀. So bọ́n ṣe wú òkú yẹn, wọ́n rí i pé lóòótọ́ lóòótọ́ ó ti gé orí, apá àti ọyàn méjèèjì, ó ti fa kúrò ńbẹ̀. So wọ́n wá dá padà sí station. So ohun tó jẹ́ kí á wá bí nìyẹn.
Ó ti gé orí, ó ti gé orí màmá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ó ti gé ọyàn méjèèjì.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ti gé Apá ọ̀tún.
apá ọ̀tún. Bẹ́ẹ̀ ni.
Òun náà ló dẹ̀ ta ibi tẹ́ ẹ sin wọ́n sí.
Bẹ́ẹ̀ ni.
Òun náà ló tabẹ̀ fún yín.
Òun ló tabẹ̀ fún wa. Ìgbà tá a dẹ̀ ń gbẹ́ ilẹ̀ yẹn lọ́wọ́, ó ní àgbọ́dọ̀ gbẹ́ jìn, a tún fẹ́ rẹ́ sàárè yẹn.
Ó tún lẹ́ẹ̀ gbọ́dọ̀ rẹ.
Ẹ ó tún ní àgbọ́dọ̀ rẹ. Mo ní àkílódé tá a fi lè rẹ́ sàárè ìyá wa ńgbà tá a sọ pé kò sí owó tá a fẹ́ fi rẹ́ lọ? Ó ní rárá o, ká ṣàfilẹ̀ síbẹ̀, pé àgbọ́dọ̀ rẹ, pé òun lòún wà ní àdúgbò, òun dẹ̀ lòún máa bá wa mójútó, pé kò sí nǹkan tó máa ṣe.
Kí lorúkọ rẹ̀?
Orúkọ ẹ̀ ní Asimiyu Àwòkọ.
Níbo ni ọ̀dọ̀ ẹ̀?
Ní Àgbókojó, ní eré Àfọ̀kọ̀, ní Agbeni.
Ṣé Asimiyu Àwòkọ náà ní? Ẹ jẹ́ n wo fọ́tò rẹ̀, ó rèé.
Bàbá yẹn nìyẹn.
Àgbàlagbà yìí. Ah! Ayé ti bàjẹ́ tán. Ẹ dákun, kí ló kùnú ayé ìgànnà?
Kò yé mi o.
Àgbàlagbà yìí.
Bẹ́ẹ̀ni. Wọ́n dẹ̀ sọ, àwọn arádùúgbò gan sọ pé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe, pé a gbọ́dọ̀ gbà, pé ibi kan ṣo tá a lè lọ tí a lè rí ìdájọ́ òdodo gbà, òun náà ni ọ̀dọ̀ Oríyọmí Hamzat ló jẹ́ ká dé bíbá, torí pé àwọn kan ti lọ ń bá àwọn tí wọ́n mú wọn lẹ́yìn pé tó kán jẹ́ kán yanjú ọ̀rọ̀ yìí ní tùbínùbí ní àárín agboolé, pé kán wá bọ́n ṣe máa compensate mi bọ̀. Àwọn èèyàn náà ní mi gbọ́dọ̀ gbà, pé tí mi ò bá ní owó, tí mi ò sì lágbára, tí mi mọ̀ yàn pé àwọn èèyàn wà tó ń lè jà fún mi. Wọ́n ṣe direct wá sí ibi báyìí nìyẹn. Do ọ̀rọ̀ yẹn wà ní station, a sì sọ pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe, ṣùgbọ́n a fẹ́ ìdájọ́ òdodo lórí òkú ìyá wa, pé ìyà ò gbọ́dọ̀ jẹ wá gbé torí àlówó àtìléèyàn.
Kò wù yín kán da ẹjọ́ yẹn nù.
Bẹ́ẹ̀ ni, kò wù wá kán dẹjọ́ yẹn nù, torí àìbá mọ́ lè torí pé àlówó àsìléèyàn àsì lágbára kán fẹ́ yí ẹjọ́ yẹn síbi tí ò yẹ kán yí sí.
Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, they are highly professional.
Bẹ́ẹ̀ ni, àwa náà mọ̀ pé wọ́n ń gbìyànjú.
Wọ́n ń ṣiṣẹ́.
dẹ̀ Bẹ́ẹ̀ ni, wọ́n torí wọ́n gbìyànjú gan lẹ́ni, wọ́n dẹ̀ ṣiṣẹ́ takuntakun pẹ̀lú àwọn vigilante Ọ̀yọ́ South West.
Àwọn vigilante.
Bẹ́ẹ̀ ni àwọn Bẹ́ẹ̀ ni, àwọn ló mú wọn tán dẹ̀ fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́, wọ́n dẹ̀ ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe, ṣùgbọ́n
Ìbàdàn South West. Ẹ̀yin vigilante Ìbàdàn South West, ládùúgbò bo?
Ní Fọ̀kọ̀.
Ládùúgbò Fọ̀kọ̀, ayé yín ò ní bàjẹ́ o, ẹ̀yin vigilante Fọ̀kọ̀.
Mo dúpẹ́ gan.
Ayé yín ò ní bàjẹ́, adúpẹ́ lọ́wọ́ yín o. Arákùnrin àti gbogbo ẹbí mọ̀mọ́ tí wọ́n gé orí wọn, tí wọ́n gé apá wọn, tí wọ́n tún gé ọyàn wọn méjèèjì, àwọn dúpẹ́ lọ́wọ́ yín o, wọ́n mọ̀ọ́rẹ́ gan-an.
Ọyàn. Àti iléeṣẹ́ ọlọ́pàá.
Iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà ní Ìyágànkú. Ẹ ṣé gan-an, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o. Ṣùgbọ́n Asimiyu Àwòkọ́,
Bẹ́ẹ̀ni.
Asimiyu Àwòkọ́ gé orí gé orí, ilẹ̀ ń wò yìí o. Asimiyu Àwòkọ́ gé apá gé apá, ilẹ̀ ń wò yìí o. Asimiyu Àwòkọ́ gé ọmú gé ọmú, ilẹ̀ ń wò yìí o. Òní ọ̀tàbí tí wọ́n sin òkú sí fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ó náà ni ó tún lọ wú òkú tí ó gé gbogbo part ẹ̀. Ibo ni kí ni fi ń ṣe? Ẹ́ẹ̀, ọwọ́ ọlọ́pàá bá Asimiyu. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń rọrí lọ́wọ́ Asimiyu Àwòkọ́, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ láwọn gbọ́dọ̀ rí Ìyágànkú o, ẹ̀ sì gbọ́dọ̀ sá lọ. Ẹ má worry, àwọn àmúyín lé fúnra wa.
Ìjọ ìdájọ́
Ẹ má gbowó wèrè kan. Àwọn ọlọ́pàá eléyìí ò gbowó, wọn ò ní gbowó, kò gbowó, kò gbòbí ni o, ìdájọ́ òdodo ni o. Asimiyu Àwòkọ́, Asimiyu Àwòkọ́ górígórí, níbo ni ẹ pè lẹ́ẹ̀kan?
Ní agboolé Fọ̀kọ̀.
Lágboolé Fọ̀kọ̀.
Ní Ní Amúlé.
Lágbókojó. Ní Amúlé. Ìtì máa ta ilẹ̀ fún àwọn èèyàn láti sìnkú tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah!
Òkú pọ̀ ńbẹ̀ lóríṣiríṣi tó yẹ pé wọ́n ti.
Ọ̀ṣọ́kùn bẹ́yẹ pẹ́ ní.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin tí ẹ ra lẹ̀ sí bàbá yín lọ́dọ̀ Asimiyu Àwòkọ́ ní Fọ̀kọ̀ lágbókojó ní Amúlé, ẹ̀yin tí ẹ ra ilẹ̀ sí màmá yín lọ́dọ̀ Asimiyu Àwòkọ́ lámúlé lágbókojó, ẹ lọ yòókù yín wò, yèèpẹ̀ lọ́wọ́ àbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gbórí bàbá yín lọ, wọ́n ti gbórí màmá yín lọ, ẹ lọ bẹ̀. Àwọn tí máa tà á fún, ọwọ́ ọlọ́pàá ó bà wọ́n.
Bọ̀rọ̀ lọ́hùn.
Àwọn tí máa ń lo apá èèyàn, ẹsẹ̀ èèyàn, orí èèyàn at this age, ah, lágbára Ọlọ́run, eléyìí ò lè bọ́ ńbẹ̀.
Ẹ jọ̀ọ́ o, ìdájọ́ òdodo la fẹ́ o.
Àwọn ọlọ́pàá ò lè filẹ̀.
Ẹ jọ̀ọ́, a mọ̀ pé àwọn ọlọ́pàá ń gbìyànjú, wọ́n sì ń ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe, ṣùgbọ́n a fẹ́ ìdájọ́ òdodo
Wọn sì ní fi eléyìí lẹ̀. Wọn ní filẹ̀.
lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà kan gbà wá o, kan ṣàánú wa o.
Ní agbára Ọlọ́run. Ẹ fọkàn balẹ̀.
Àlówó àléèyàn àti lágbára o, ṣùgbọ́n alọ́lọ́run a sì níjọba, a sì lálà, a sì lẹ́yìn náà.
Ah, ẹ fọkàn balẹ̀ sẹ́, wọn ní filẹ̀.
Àwọn ọlọ́pàá ń gbìyànjú, wọ́n ń ṣiṣẹ́ wọn gan-an bó ṣe yẹ kán ṣe, wọ́n ṣiṣẹ́, wọ́n gbìyànjú.
Ọlá. Ó sọ oríire ó ti mọ mo ṣe ń kí ọ, mo ń kí ọ ní o. Ẹ máa lọ.
Ẹ ṣé gan-an, adúpẹ́ o.
Ẹ change number.
Ẹ ṣé gan-an, adúpẹ́ o.
A sì mí yọ àwòkọ ò ní bọ́m̀bẹ̀ ọ̀yà kẹ́ ẹ tó lọ. Gbogbo ẹ bá mọ iná àti iná kọ́ bá ń kà á. Ọlọ́mọdé a sì mí yọ àwòkọ ọbọ̀ ọbẹ̀ o, mọ̀jẹ̀ ọbọ̀ ńbẹ̀ o. A sì mí yọ àwòkọ, ọlọ́mọdé ọbọ̀ ńbẹ̀ o. A sì mí yọ àwòkọ górígórí, ọlọ́mọdé ọbọ̀ ńbẹ̀ o. A sì mí yọ àwòkọ gápágápá, ọlọ́mọdé ọbọ̀ ńbẹ̀ o. A sì mí yọ àwòkọ gọ́múgọ́mú, ọlọ́mọdé ọbọ̀ ńbẹ̀ o. Iná àtẹ iná. Bismillahir rahmanir rahim. Iná àtẹ iná kàlíkà. Ẹ máa lọ, ẹ máa lọ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.